لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم.
الحمد لله.
الحمد لله.
الحمد لله.
الحمد لله.
الحمد لله رب العالمين.
الحمد لله رب العالمين.
صلوا على النبي الكريم.
صلى الله عليه وسلم.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
ولا تأكلوا أموالكم بينكم بالباطل وتدلوا بها إلى الحكام لتأكلوا فريقا من أموال الناس لتأكلوا فريقا من أموال الناس بالإثم وأنتم تعلمون.
يسألونك عن الأهلة قل هي مواقيت للناس والحج وليس البر بأن تأتوا البيوت من ظهورها ولكن البر من اتقى وأتوا البيوت من أبوابها واتقوا الله لعلكم تفلحون.
وقاتلوا في سبيل الله الذين يقاتلونكم ولا تعتدوا إن الله لا يحب المعتدين.
واقتلوهم حيث ثقفتموهم وأخرجوهم من حيث أخرجوكم والفتنة أشد من القتل ولا تقاتلوهم عند المسجد الحرام حتى يقاتلوكم فيه فإن قاتلوكم فاقتلوهم كذلك جزاء الكافرين.
فإن الله غفور رحيم.
وقاتلوهم حتى لا تكون فتنة ويكون دين لله فإن انتهوا فلا عدوان إلا على
الظالمين.
الشهر الحرام بالشهر الحرام والحرمات قصاص فمن اعتدى عليكم فاعتدوا عليه بمثل ما اعتدى عليكم واتقوا الله واعلموا أن
الله مع المتقين.
وأنفقوا في سبيل الله ولا تلقوا بأيديكم إلى التهلكة ولا تأكلوا أموالكم بينكم بالباطل وتدلوا بها إلى الحكام لتأكلوا فريقا من أموال الناس بالإثم
وأنتم تعلمون.
Ibi tí ẹ bá kéwú dé látìgbà tí ààwẹ̀ ti bẹ̀rẹ̀, àwọn àyà tí à ń kà wọ̀nyí òun ni à ń tú.
Ká lè fi àwẹ̀ yẹn ká fi kọ́ra wa lẹ́kọ̀ọ́. Ká lè gba àwẹ̀ náà bó ti tó àti bó ti yẹ nínú àwẹ̀ náà tá a wà. Alukurani ni ó máa wá júwe fún wa báwo láti ṣe lo ìgbésí ayé wa. Ìgbésí ayé wa bá ti tó, bá a ṣe lò ó, tá a fi lọ bá Ọlọ́run ní ọ̀nà tó dáa. Islam ó là á fún wa. Islam wa ní là á fún wa láì jẹ́ pé a lo Alukurani. Ètò ìgbésí ayé, bá ti ṣe lò gbésí ayé òun ní Alukurani. Báwo láti ṣe lò gbésí ayé òun náà ní ẹ̀sìn Islam ń kọ́ wa. Islam ó kọ́ wa báwo láti fẹ́yàwó. Ó tò ètò ẹ̀ kalẹ̀. Tó bá di pé ẹ fẹ́yàwó, ìfẹ́ là kọ́kọ́. Ìfẹ́ ló ti rẹ́ni tó fẹ́ fẹ́ tó fi wá wò pé eléyìí wù mí. Ó ṣeé ṣe kẹ́ ẹ má bára yín mu mọ́. Tí ó wàá di wípé ẹ fẹ́ kọra yín, ẹ wá fẹ́ kọra yín yẹn, yóò tún wá la ètò ẹ̀ kalẹ̀ fún yín pé tẹ bá fẹ́ kọra yín, báyìí ni kẹ́ ẹ ti ṣe kọra yín.
Báyìí ni kẹ́ ṣe kọ́, báyìí ni kẹ́ ṣe kọ́. Ìyẹn bẹ́ẹ̀. Tá bá bímọ,
Bá a bá bímọ,
yóò sọ báwo láti ṣe ìkómọ.
Yóò tún sọ báwo láti ṣe ṣe ìkómọ.
Tá a bá lò ó bẹ́ẹ̀,
Tá a bá lò bẹ́ẹ̀,
à ń gbáyé.
À ń gbáyé.
Yóò sọ báwo láti ṣe tà, báwo láti ṣe rà.
Báwo la ṣe tà, báwo la ṣe ra, Islam yànnà náà fún wa.
Yàtọ̀ sí Al-Qur'an tó jẹ́ ìwé ẹ̀sìn tó ṣàlàyé gbogbo nǹkan tá à ń
Kò síwèé kankan nínú ìwé ẹ̀sìn tó wà láyé tó ṣàlàyé ẹ̀ bí Islam ṣe ṣàlàyé ẹ̀ fún wa yìí. Tẹ́ bá wà láyé, àwọn tó jẹ́ alágbára, wọ́n fẹ́ máa lo agbára wọn lé yín lórí láti fi fẹ́ ilẹ̀ wọn, láti fi expand the empire wọn lé yín lórí. Kì í wá lásán bẹ́ẹ̀, àyàfi pẹ̀lú ogun.
Allahu Akbar.
Báwo lẹ ṣe jagun? Islam là fún wa. Ogun yìí, irú tí àwọn tí wọ́n expand empire, tí wọ́n fi expand ẹ̀ bẹ́ẹ̀ kọ́ lọ́lọ́run fẹ́ ká jà á. Ogun tí Islam fẹ́ káwa jà ń tiwa láti ní ká fi defend ara wa ni.
Tẹ́ bá wá fẹ́ dìfẹ́ǹdì ara yín tán bá kọjá àlà. Gbogbo ẹni bá ti ń kọjá àlà, Ọlọ́run Ọba ò fẹ́ràn wọn. Tó bá wá fẹ́ jagun, má kọ́wọ́rọ́. Tó bá ká ẹ mọ́ mọ́ṣáláṣí, má sọ pé mo dúró tọlọ́run ni. Gbogbo bí wọ́n bá ti ka yín mọ́ yín náà, tètè dojú kàjèjà kọ́ wọ́n ń bẹ̀. Ibi tán bá ti wá bá yín lódiwọ̀n tó jẹ́ pé àwọn náà wá bá yín bẹ̀, tó bá ti jẹ́ àyè yín, ẹ̀yin náà dojú ìjà kọ wọ́n bẹ̀, má wù ọ̀dẹ̀.
وأخرجوهم حيث أخرجوكم.
Ibi wọ́n bá ti lé yín jáde, ẹ̀yin náà lé wọn jáde ń bẹ̀.
والفتنة أشد من القتل.
Kéèyàn dààmú èèyàn, kó fìtínà èèyàn.
أشد من القتل.
Ó le ju kó pààyàn lọ.
Allahu Akbar.
Allahu Akbar.
ولا تقاتلوهم عند المسجد الحرام حتى يقاتلوكم فيه.
Mọ́ṣáláṣí Kaaba, a kì í jà ń bẹ̀. Má jà ń bẹ̀ títí tí wọ́n ó fi bẹ̀rẹ̀ ìjà, tán wá fìjà ka yín mọ́ bẹ́ẹ̀ ńgbà tó di pé ẹ̀ mú nǹkan kan dání, tán wá ka yín mọ́ bẹ́ẹ̀, tán bá ti wá ka yín mọ́ bá ẹ̀ dojú ìjà kọ wọ́n bẹ̀.
فإن قاتلوكم فاقتلوهم.
Tán bá pa yín bẹ̀, yín náà pa wọ́n.
كذلك جزاء
الكافرين.
Kèfèrí nù ni, ẹ̀san kèfèrí nù ni.
فإن انتهوا.
Kèfèrí kèfèrí. Gbogbo ẹni tí ò gbọ́ Ọlọ́run gbọ́ la gbà yí pé àwọn ni kèfèrí. Èèyàn lè máa kírun, kó máa gbààwẹ̀, kó máa ṣe la ilaha illallah, kó tún jẹ́ kèfèrí.
Allahu Akbar.
Allahu Akbar.
Ẹni tí ò gbọ́ Ọlọ́run gbọ́ la gbà pé kèfèrí, àmọ́ ń gbà mí ẹlòmíì yóò máa kírun, yóò máa gbààwẹ̀, yóò máa wí láwàní, yóò máa ṣe gbogbo nǹkan tá à ń ṣe nú ẹ̀sìn, tó sì jẹ́ pé kèfèrí tún ni. Kèfèrí tá a wí yìí, kí wàá nìtumọ̀ kèfèrí? Lọ́dọ̀ Lárúbáwá, kúfùrù ó ju mùṣíríkù lọ.
Allahu Akbar.
Mùṣíríkù ó lè bá Ọlọ́run wórogún ni, àmọ́ kèfèrí, ó fọwọ́ borí Ọlọ́run mọ́rẹ̀, aláìmoore ni.
Allahu Akbar.
ويغفر ما دون ذلك لمن يشاء ومن يشرك بالله فقد ضل ضلالا بعيدا.
Ọlọ́run ò ní fẹ́ níjẹ nìkan tó bá ti bọ́ Ọlọ́run wá orogún.
ما دون ذلك لمن يشاء.
Àforíjì ẹlòmíì tó bá wù ú.
ومن يشرك بالله فقد ضل ضلالا بعيدا.
Bẹ́ẹ̀ yẹn bá bọ́ Ọlọ́run wórogún.
بعيدا.
Ó ti sọnù ní àánú tó fojú hàn tó jìnnà. A fẹ́ sin lọ́hùn ká fi ní oríire ni. A fẹ́ wọ àlìjánà ká fi lóríire ni. Gbogbo ẹ̀sìn tá à ń sìn yìí ká lè fi sóríire táyé àtọ̀run ni. Méjèèjì. Àmọ́ oríire táyé òun kọ́ lóríire.
Allahu Akbar.
Oríire tàlkìyámà òun lóríire tó jóríire lọ.
ولست أرى السعادة جامع مال.
جمع مال.
Ó kówó jọ, kówó jọ, kọ́ náà pè lóríire.
والسعيد ولكن التقي هو السعيد.
Ẹni tó bẹ̀rù Ọlọ́run tó sákàn Ọlọ́run òun ló ṣoríire.
أكرمكم الله.
وقاتلوا في سبيل الله الذين يقاتلونكم ولا تعتدوا إن الله لا يحب المعتدين.
وقاتلوا في سبيل الله الذين يقاتلونكم ولا تعتدوا إن الله لا يحب المعتدين.
وقاتلوا في سبيل الله الذين يقاتلونكم ولا تعتدوا ولا تعتدوا إن الله لا يحب المعتدين.
الذين يقاتلونكم ولا تعتدوا إن الله لا يحب المعتدين.
وقاتلوا في سبيل الله الذين يقاتلونكم ولا تعتدوا إن الله لا يحب المعتدين.
قاتلوا في سبيل الله الذين يقاتلونكم ولا تعتدوا إن الله لا يحب المعتدين.
Ọlọ́run ọba ọba àlékè ọlá.
يقولون بأنهم ظلموا وإن الله على نصرهم لقدير.
الذين أخرجوا من ديارهم بغير حق إلا أن يقولوا ربنا الله ولولا دفع الله الناس بعضهم ببعض لهدمت صوامع وبيع وصلوات ومساجد يذكر فيها اسم الله كثيرا يذكر فيها اسم الله كثيرا ولينصرن الله من ينصره إن الله
أذن للذين يقاتلون بأنهم ظلموا.
Àwọn tá à ń bá jà, ayọ̀ǹda fún wọn ní ìsìn pé káwọn náà dìde ìjà.
بأنهم ظلموا.
Torí pé wọ́n ṣàbòsí fún wọn ni.
وإن الله على نصرهم لقدير.
Ọlọ́run tá a tẹ́ rí yẹn, laqadirun ala nasrihim.
حياكم الله.
Òun ló lágbára lórí pé yóò ràn wọ́n ṣe.
الذين أخرجوا من ديارهم بغير حق.
Àwọn tá a ṣàbòsí fún yìí, a lé wọn lé.
بغير حق.
Láì lẹ́tọ̀ọ́ ẹ̀.
إلا أن يقولوا ربنا الله.
Èyí tí wọ́n ń sọ ní pé tí wọ́n fi di ẹlẹ́ṣẹ̀, òun ni yẹkúlù rabbuna Allah.
Allahu Akbar.
Wọ́n ń sọ pé Ọlọ́run ọba lọ́lọ́run ọba wa.
ولولا دفع الله الناس بعضهم لبعض لهدمت صوامع.
Ẹ̀rí.
ولولا
Lawla dafu Allahi ba'da
دفع الله الناس بعضهم ببعض.
Tọ́lọ́run ọba máa lo apá kan wà fi dáàbò bo apá kejì ni.
لهدمت صوامع.
Àwọn èèyàn wà dáa pé ọ̀lẹ làwọn fẹ́ múlò. Ọ̀lẹ tí wọ́n fẹ́ múlò yẹn, tẹ́yìn náà bá káwọ́ gbéra bí ọ̀lẹ. Lahudimat sawami.
لهدمت صوامع.
Gbogbo sínágọ́gù ni wọ́n wò.
وبيع.
Àti ilé ìjọsìn.
وصلوات.
Àti ibi tí wọ́n ti ń ṣàdúà.
ومساجد يذكر فيها اسم الله كثيرا.
Àti mọ́ṣáláṣí tí wọ́n ń dárúkọ Ọlọ́run ọba ń bẹ ní gbogbo ìgbà.
ولينصرن الله من ينصره.
Ọlọ́run ọba tẹ̀rí yẹn, la yansuranna Allahu man yansuruhu.
Allahu Akbar.
Tó o lè ràn Ọlọ́run ṣe.
O ò lè ràn Ọlọ́run ṣe.
O gbọ́.
O ò lè ràn Ọlọ́run ṣe.
Àwa tá à ń ràn Ọlọ́run lọ́wọ́ rèé, ṣọ́lọ́run lẹ́ni.
Ṣọlọ́run lẹni tó fi wá sọ pé wọ́n ló ràn Ọlọ́run lọ́wọ́, o ò lè ràn Ọlọ́run ṣe.
Àmọ́ man yansuruhu la yansuranna Allahu
Man yansuruhu.
Ẹni bá ní, "Ah, tọ́lọ́run lélẹ́yìí."
Ẹni bá ní tọlọ́run lélẹ́yìí,
Àbùkù oníkan.
Àbùkù oníkan kò ní tẹ́.
Allahu Akbar.
Ọlọ́run ó wàá ràn án lọ́wọ́.
Ọlọ́run ó wà á ràn lọ́wọ́.
إن تنصروا الله ينصركم ويثبت
Yóò sì fẹsẹ̀ wọn rinlẹ̀.
Yóò tún wá fi ẹsẹ̀ wọn rinlẹ̀.
Yóò fẹsẹ̀ wọn múlẹ̀.
Yóò fi ẹsẹ̀ wọn múlẹ̀.
Yuthabbit aqdamakum.
ولينصرن الله من ينصره إن الله
Ọlọ́run ọba yẹn laqawiyyun, ọba tó lágbára ni.
Allahu Akbar.
Aziz, ọba tó káyà ni.
Allahu Akbar.
الذين إن مكناهم في الأرض.
Àwọn tó yẹ pé tá a bá gbà wọ́n láàyè lórí ilẹ̀ ni.
أقاموا الصلاة.
Wọ́n máa kírun bó ti yẹ ká kí.
وآتوا الزكاة.
Wọ́n máa yọ zàká bó ti yẹ ká yọ.
وأمروا بالمعروف.
Wọ́n sì máa pàṣẹ dáadáa.
ونهوا عن المنكر.
Ìtọ́kàn kọ̀ tí wọ́n lè gbà, in tí wọ́n ò lè gbà, ò ní fi lọ̀yàn.
Allahu Akbar.
ولله عاقبة الأمور.
Ọba yẹn ló lọ́ba tó mọ ìgbẹ̀yìn.
Allahu Allahu Akbar.
Òun ló ní ìgbẹ̀yìn. Ìgbẹ̀yìn lójú.
Allahu Akbar.
Allahu Akbar. Allahu Akbar.
وقاتلوا في سبيل الله.
الذين يقاتلونكم.
Lórí tí n bá tún sọ̀rọ̀, mo ráwọn ará Ìlọrin bí.
حياكم الله.
Àwọn bàbá rí àwọn ará Ìlọrin bí.
Mo tún rí Senator Buhari.
Àtúnrí Senator Buhari náà.
Ah. Àwọn ará Ìlọrin tí mo rí ń bí, wọ́n wá pé, ah, ṣé kìí ṣe pé ọ̀rọ̀ yìí, ṣé ọ̀rọ̀ táwọn wá bá wá, òun kọ́ ni mo tún ń sọ?
Wọ́n máa lọ rò pé bóyá ọ̀rọ̀ táwọn bá wá òun tún ni bàbá tó ń sọ yìí.
Òun kọ́.
Òun kọ́ o.
Wáàsí là ń ṣe.
Wáàsí là ń ṣe.
Akramakumullah.
Pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ sí ni wáàsí.
Pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ ni wáàsí.
Pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ tá a nà ní pọ̀pá ni wáàsí.
Ẹni tó bá ta bá kó lọ tún bẹ̀ ṣe.
Ẹni bá ta bá kó lọ tún bẹ̀ ṣe, wáàsí là ń ṣe.
Mo sọ.
Àwọn bàbá wa sọ.
Rí.
Rí.
Lórí wáàsí ní tafsiri ọdún yìí náà.
Ní tẹ̀fsíìrì ọdún yìí náà ni.
Mi ò ń treat issue, mi ò ń treat personalities.
Bàbá wa láti àgbà tán ti ń ṣe tẹ̀fsíìrì, wọn kì í treat personalities.
Látọdún tí mo ti ń ṣe tafsiri.
Látọdún tí wọ́n ti ń ṣe tẹ̀fsíìrì.
Gbogbo tafsiri mi, wáàsí mi, kan gbé wá.
Gbogbo tẹ̀fsíìrì bàbá lọ gbé wá.
The personality èèyàn.
Personality èèyàn.
Òun ni mò ń treat.
Pé òun ni bàbá wa ń treat nínú tẹ̀fsíìrì eléyìí, tó bá ní lọ́wọ́ lọ mú wá.
Challenge ni o.
Challenge ni.
Issues.
Issues.
Òun mò ń treat.
Òun ni bàbá wa máa ń treat.
Nǹkan tó ń affect society.
Ohun tó affect society.
Òun ni mò ń treat.
Òun ni bàbá wa máa ń treat.
So nǹkan tó ń affect society yẹn, a takété sí society.
Àwa ò ta kété sí society tó bá ti affect ẹ̀, gbogbo èèyàn.
Gbogbo Kò sẹ́ni tó takété sí society.
Kò sẹ́ni tó ta kété sí society.
Tó wà munfarid.
Pé èmi mo yàtọ̀ nu gbogbo wọn, tèmi ọ̀tọ̀, rárá, kò sí.
Tó dá wà láṣo.
Tó dá wà láṣo pé n tó ń ṣẹlẹ̀ nínú society yìí kò kàn mí, kò sí.
Ìdáwà yẹn ló lè mú wípé à, èmi kọ́ ni wọ́n ń bá wí.
Ìdáwà tó bá rò pé òun dáwà yẹn ló lè mú wípé èmi kọ́ ni wọ́n ń bá wí.
Tó o bá ti dáwà tó wà nù society.
Tó o bá ti dáwà tó wà nù society.
Ó wà nù ẹni tí mò ń bá wí.
Ó wà nù ẹni tí bàbá ń bá wí tí wà sí ń tọ́ka sí.
Rárá rárá, mi ń fẹ́ kẹ́ ṣe, mi ń fẹ́ bẹ́ẹ̀. Tí n bá ń sọ̀rọ̀, ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ẹ jẹ́ ń sọ̀rọ̀ mi tán, mi ní ọ̀rọ̀, mi ń gba ọ̀rọ̀ látọ̀dọ̀ èèyàn kan. Inú kí n jùúlẹ̀ kó wá bọ́ bí kó jókòó. Mi ò treat personality.
Bàbá wa nínú wáàsí wọn kì í treat personalities èèyàn kankan.
Issues ni mo ń treat.
Issues ni wọ́n máa ń treat.
Issues tí mo ń treat yẹn.
Issues tí àwọn bàbá wa ń treat yẹn.
Kò ní rọrùn.
Kò ní rọrùn.
Kí n wá máa wí pé mò ń pẹ́ ọ̀rọ̀ sọ.
Kò ní rọrùn tá a bá ti ń tíṣu tá à ń treat issues ká wá rọrùn pé ká máa wá pé ọ̀rọ̀ sọ, bó bá ti rí làálàá mọ́lẹ̀, á sì ṣàlàyé ẹ̀ kó yé gbogbo èèyàn, kó ní kálukú lè bá a mú èwo ló kàn mí, èwo ló kàn mí, kó tún bẹ̀ ṣe.
Òun ni. So èwo ló kàn mí yìí, gbogbo èèyàn ló kàn.
Gbogbo èèyàn ló kàn.
Kódà ń jọ́ mi yìí kan oníwàásí.
Nígbà míì pàápàá téèyàn bá ń ṣe wáàsí, wáàsí a máa kan ẹni tí ń ṣe wáàsí.
Mò ń gbé jìnnà nìyẹn. Ó ń kan oníwàásí.
Wáàsí a máa kan oníwàásí.
Ó lè kàn mí náà.
Ó lè kan bàbá, ó lè kèmí náà.
Èmi mo sì ń ṣe.
Bàbá ló sì ń ṣe é.
Ṣé kí wọ́n á nítorí pé ó máa kàn mí kí n máa sọ̀rọ̀?
Àwa torí pé ìgbà tá à ń ṣe wáàsí, wáàsí yẹn yóò bá wa wí, ká má wàá sọ̀rọ̀.
Àwọn sáàzì rán mi létí pé ó kàn Sheikh Adam náà rí.
Pé irú wáàsí bẹ́ẹ̀ ó kan bàbá Sheikh Ádámọ̀ rí nígbà tí wọ́n ń ṣe tẹ̀fsíìrì lọ́wọ́.
Nígbà tí wọ́n ṣe tẹ̀fsírì lọ́wọ́, wọ́n débi wa ibadur Rahman alladhina yamshuna ala al-ardi hawnan wa idha khatabahum al-jahiluna qalu salama.
وعباد الرحمن الذين يمشون على الأرض هونا وإذا خاطبهم الجاهلون قالوا سلاما.
Ẹ̀ka nìṣó.
وعباد الرحمن الذين يمشون على الأرض هونا وإذا خاطبهم الجاهلون قالوا سلاما.
والذين يبيتون لربهم سجدا وقياما.
والذين يقولون ربنا اصرف عنا عذاب جهنم إن عذابها كان غراما.
إنها ساءت مستقرا ومقاما.
Muqaman.
إنها ساءت مستقرا ومقاما.
والذين إذا أنفقوا لم يسرفوا ولم يقتروا وكان بين ذلك قواما.
والذين لا يدعون مع الله إلها آخر ولا يقتلون النفس التي حرم الله إلا بالحق ولا يزنون ومن يفعل ذلك يلقى أثاما.
يضاعف له العذاب يوم القيامة ويخلد فيه مهانا.
إلا من تاب وآمن وعمل عملا صالحا.
Ìkan nìyí. Ìkan nìyẹn. Ìmíì tún wà. Ẹ jẹ́ kí n yanjú eléyìí náà. Ìmíì tún wà.
Ìmíì tún wà.
Olómi tún wá, omi tún wá nísìnyí.
Ìmíì tún wá nísìnyí.
Walladhina la yaznun.
والذين لا يدعون مع الله إلها آخر ولا يقتلون النفس التي حرم الله إلا بالحق ولا يزنون.
Àwọn tí wọ́n ṣe ṣìnà.
Àwọn tí wọ́n ṣe ṣìnà.
Illa man taba. Ó ṣe ṣìnà ẹ̀, ó ti ṣe, ó wá túbà.
Ó ṣe ṣìnà yẹn, ó ti ṣe, ó tún wá túbá.
Bàbá ní eléyìí, ẹnìkan tí mi ò mọ̀ tó ṣe ṣìnà ní Haji Kamal.
Bàbá wa sọ nínú wáàsí wọn pé ẹnìkan tí mo mọ̀ tí ò ṣe ṣìnà ó ní Alhaji Kamal.
Tí ó ṣe.
Tí ò ṣe ṣìnà, tí ò ṣe rí.
Rahimahullah.
Rahimahullah.
Rahimahullah. Allahu Akbar.
Òun ni. Ìyẹn ẹni.
Ìyẹn ní.
Ẹlẹ́ẹ̀kejì.
Ẹlẹ́ẹ̀kejì.
Wọ́n ń ka súrà yìí lọ.
Wọ́n ń ka súrà yìí lọ.
Súrà míì.
Súrà míì.
Ọlọ́run bá ní fi ẹ́.
Nafsi sura. Ọ̀yà káà.
وما أرسلنا قبلك من المرسلين إلا إنهم ليأكلون الطعام ويمشون في الأسواق وجعلنا بعضكم لبعض فتنة أتصبرون.
Waja'alna ba'dakum li ba'din fitnatan Atasbirun.
أتصبرون. وكان بصيرا.
Wa kana rabbuka Níjọ́ náà, ìjà kan wà ńlẹ̀.
Níjọ́ náà, Ìjà kan wà ńlẹ̀.
Bàbá ní ibi tá dé yìí,
Bàbá níbi tá a dé yìí, Èmi ló ń bá wí.
èmi ló ń bá wí.
Allahu Akbar. Rahimahullah.
Waja'alna ba'dakum li ba'din
Fitnatan atasbirun.
Ṣé wàá ní ṣe sùúrù ni?
Ṣó wá ní ṣe sùúrù nígbà wọn débẹ̀? Bàbá ní èmi leléyìí ń bá wí.
Wáàsí a máa bá ẹni tó ń ṣe wí.
Wáàsí a máa bẹ́ni tí ń ṣe wáàsí wí.
Kó wá torí pé wáàsí ó bá ń wí, kó má ṣe wáàsí mọ́.
Kó wá torí pé wáàsí ó bá òun kó má ṣe wáàsí mọ́.
آمين.
Nígbà tó wáyé pé gbogbo wa wà nù society,
Tó bá ti jẹ́ pé gbogbo wa la wà nínú society,
tá wà nù society yẹn, a ní kùnlá.
Tá a wà nínú society yẹn tá a ní kùlá.
Wípé wáàsí yóò tàbẹ́ nìkan, yóò tàbẹ́ nìkan, yóò tàbẹ́ nìkan. Ẹni tó bá wùn kó tabá.
Ẹni tí wáàsí bá wùn kó ta bá.
Pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ ni.
Pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ ta nà ń pọ̀pá ni wáàsí.
Tó bá tabá, kó lọ túnbẹ̀ ṣe.
Tó bá ta bá ẹ, kó lọ túnbẹ̀ ṣe.
Ìyẹn bẹ́ẹ̀.
Ìyẹn bẹ́ẹ̀.
Nǹkan kan wá bà wá jẹ́.
Nǹkan kan wá bà wá jẹ́.
Pàápàá àwa Ìlọrin.
Pàápàá wa Ìlọrin.
أدام الله حياتكم ونصركم.
Àwọn ìlú mi, kò sílùú tí ò ní àbùkù lára.
Kò sí ìlú tí ò ní àbùkù lára.
Kò sí.
Kò sí.
Àìpẹ́ ìlú tèmi o, bó ṣe ó mọ́dá tó kédílẹ̀ ní, irọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀.
Ìlú tèmi mọ́ látòkè délẹ̀ ní o, irọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀.
Àmọ́ nǹkan tí wọ́n ń tẹ̀ mọ́ Ìlọrin lára yẹn,
Àmọ́ nǹkan tí wọ́n ń tẹ̀ mọ́ Ìlọrin lára yẹn,
òun ni ká má jẹ́ kó wọlé sí wa lára.
Òun nìkan tí wọ́n ń tẹ̀ mọ́ Ìlọrin lára yẹn ni ká má jẹ́ kó wọlé sí wa lára.
Òun ni wípé Ìlọrin, wọ́n a máa wípé mi ìsú jàmbá, irọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀. Kò sílùú tí ò ní jàmbá.
Tó wọ́n ní kò sílùú tí ò ní jàmbá.
Àmọ́ Ìlọrin
Àmọ́ Ìlọrin
kì í parí ìjà.
Kì í parí ìjà.
Ìlàjà ni.
Ìlàjà ni.
Ọ̀tọ̀ ni parí ìjà.
Ọ̀tọ̀ ni kéèyàn parí ìjà.
Ọ̀tọ̀ ni mò ń làjà.
Ọ̀tọ̀ ni mò ń làjà.
Ẹni tó fẹ́ parí ìjà,
Ẹni tó fẹ́ parí ìjà,
kálukú rojọ́ ni.
Kálukú rojọ́.
Á gbọ́ ẹjọ́ ẹni tó rò.
Á gbọ́ ẹjọ́ ẹni tó rojọ́.
Á tẹ́tí gbọ́.
Á tẹ́tí gbọ́.
Á gbọ́ apá kìíní, á gbọ́ apá kejì.
Á gbọ́ apá kìíní, á gbọ́ apá kejì.
Á wà dẹni ẹni tó jàre, á dá láre.
Ẹni tó jàre, á wà dá láre.
Ẹni tó jẹ̀bi, á dá lẹ́bi.
Ẹni tó jẹ̀bi, Á dá lẹ́bi.
Níjọ́ míì, ẹni tó jàre, inú ẹ̀ ó dùn.
Níjọ́ míì, Ẹni tó jàre, inú ẹ̀ á wá dùn.
Wípé wọ́n mọ ààrẹ òun fún
Wọ́n mọ ààrẹ òun fún òun.
Ẹni tó jẹ̀bi ó sì mọ ẹ̀bi.
Ẹni tó jẹ̀bi yóò sì mọ ẹ̀bi.
Òun ò ní ṣe irú ẹ̀ mọ́.
Òun ò ní ṣerú ẹ̀ mọ́.
Àmọ́ ẹ̀yin méjèèjì,
Ẹ̀yin méjèèjì,
èmi mo jẹ̀bi yín.
Èmi mo jẹ̀bi yín.
Ẹni tó ń làjà ló ń sọ bẹ́ẹ̀ o.
Ẹni tó ń làjà ló wá ń sọ bẹ́ẹ̀.
Báwo ló ṣe jẹ̀bi àwọn méjèèjì?
Báwo ló ṣe jẹ̀bi àwọn méjèèjì?
أكرمكم الله.
Allah.
Ó ń làjà nìyẹn.
Ó làjà nìyẹn.
Kò parí ìjà.
Kò parí ìjà.
Tí wọ́n bá sì ń parí ìjà,
Téèyàn bá ń parí ìjà,
èèyàn ń kó tán lẹ̀ ni.
Èèyàn ń kó tán lẹ̀ ni.
Tó bá parí ẹ̀, àmọ́ òun làjà,
Tó bá parí ẹ̀, àmọ́ òun làjà,
ó bu eérú
ó bu eérú
sínú ògùn náà nìyẹn.
Sínú ògùn náà nìyẹn.
Ó fi bò ó lójú.
Ó fi bò ó lójú.
Tátẹ́gùn bá ti fẹ́, yóò tún fẹ́.
Tátẹ́gùn bá ti fẹ́, Yóò tún fẹ́. Ọ̀tọ̀ ní ká lájà, ọ̀tọ̀ ní ká parí ìjà. Nílọrin o, wọ́n máa ń lájà ni, wọn kì í parí ìjà.
Ẹ má wò ó, ẹ má wo ohun tó ń sọ̀rọ̀, èmi mò ń sọ̀rọ̀.
Bàbá wa ló.
Wọ́n wá wí pé wọ́n wí pé à Ìlọrin ni ẹ o, Ìlọrin lòun o, Ìlọrin ní kíní o, ara wọn èèyàn ò kí ń ṣe báni. Islam ò kọ́ wa bẹ́ẹ̀.
Èèyàn kì í Islam kọ́ wa bẹ́ẹ̀.
حياكم الله.
أيدكم الله بنصره.
Àwọn tí èyí ṣe lọrin yẹn, ẹ jẹ́ kí wọ́n lọ tí wọ́n kán kúrò ń bẹ, wọn lè bá dá sọ̀rọ̀ lọrin wa, irọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀.
Irọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀, wọn lè bá dá sọ̀rọ̀ wọn.
Jàmbá ló fẹ́ ṣe.
Báwo ló ṣe fẹ́ ṣe é? Jàǹbá ló fẹ́ ṣe yẹn.
حياكم الله.
Ọ̀rẹ́ àkàáyà.
فقاتلوا في سبيل الله الذين يقاتلونكم ولا تعتدوا إن الله لا
يحب المعتدين.
Èmi kọ́ láyà yẹn ń bá wí.
Bàbá wa kọ́ ni àyà yẹn ń bá wí.
Wala ta'tadu. Mi ò kọjá àlà.
Bàbá wa ò kọjá àlà.
Mi èé sì kọjá àlà.
Bàbá kì í sì kọjá àlà.
Torí pé inna Allaha la yuhibbul mu'tadin. Ọlọ́run ò fẹ́ràn olùkọjá àlà.
Ọlọ́run ò nífẹ̀ẹ́ sí gbogbo ẹnikẹ́ni tí bá ti kọjá àlà.
Kò sọ ipá fìlú báyìí o.
Kò sọ pé àfìlú báyìí o.
Mákà nìkan
Mọ́kà nìkan
lọ́lọ́run dápè lọ́tọ̀.
Lọ́lọ́run dápè lọ́tọ̀.
Pé Ummul Qura.
Pé ìyá gbogbo ìlú ni.
Wa ma siwa dhalik, gbogbo ìlú ìlú ló ń jẹ́.
Gbogbo ìlú, gbogbo tó bá ti yàtọ̀ sí Mọ́kà, gbogbo ìlú ìlú ló ń jẹ́.
Kúra kúra kọ́ríyà, Alukurani máa ń lo kọ́ríyà, ó ń lo Medina. City.
Village. City, Medina.
City, Medina.
Korea, village.
Village.
Mo sì yàtọ̀ wà ń bẹ̀.
Ìyàtọ̀ wà nù méjèèjì.
Ìyàtọ̀ tó wà nù méjèèjì.
Ìyàtọ̀ tó wà nù méjèèjì.
Ìlú tí ó tán bá ń ṣe ẹ̀sìn kan náà.
Ìlú tí wọ́n bá ń ṣe ẹ̀sìn kan náà.
Ó lè jẹ́ kọ́ríà.
Ó lè jẹ́ kọ́ríà.
Tán bá ń hùwà kan náà.
Tán bá ń hùwà kan náà.
Yóò pè é ní kọ́ríà.
Yóò pè ní kọ́ríà.
Ó lè pè Mẹ̀dínà.
Ó lè pè ní Mẹ̀dínà.
Yóò pè ní Mẹ̀dínà. Torí wà kan náà ni wọ́n ń hù.
Torí wà kan náà ni wọ́n ń hù.
Ìlú tó bá lo kọ́ríà fún, ó lè já sí pé àwọn kan nínú ìlú yẹn wọ́n jẹ́ mùsùlùmí, àwọn kan yòókù wọ́n jẹ́ kèfèrí, wọ́n ti di Mẹ̀dínà nù ni. Lọ bá mi wo àyà kan ṣó péré ló ti ṣe òpin ìyàtọ̀. Àyà kan náà ni. Ni pé ó lo Mẹ̀dínà, ó sì lo Kọ́ríà. Was'alul qaryata allati bá wà. Aha, min aqsal Madina.
وجاء من أقصى المدينة رجل يسعى قال يا قوم اتبعوا المرسلين.
Ọ̀yá tún nìṣó.
واضرب لهم مثلا أصحاب القرية إذ جاء المرسلون.
Suratu Yasin náà ló wà. Iz ja'ahumul mursalun.
واضرب لهم مثلا أصحاب القرية إذ جاءها المرسلون.
Fàpèjúwe lélẹ̀ fún wọn. Àwọn ará abúlé.
إذ جاءها المرسلون.
Ẹ̀ngbà tó jíṣẹ́ wá bá wọn. Habibu Najjar.
إذ أرسلنا إليهم اثنين فكذبوهما.
Àárín èèyàn méjì sí wọn, wọ́n pè wọ́n nírọ́.
فعززنا بثالث.
Àwa rán ẹnì kẹta. Àfikún wọn lápá.
فقالوا إنا إليكم مرسلون.
Ẹnì kẹta yẹn wá sọ pé ah, inna ilaykum mursalun. Àwa yìí òjíṣẹ́ Ọlọ́run ni ta, òjíṣẹ́ Ọlọ́run ni wá, tá a wá jíṣẹ́ fún yín.
قالوا ما أنتم إلا بشر مثلنا.
Àwọn ará abúlé yìí wá ń sọ pé ah, kí ló fi yàtọ̀ sí wa? Ó yàtọ̀ sí wa. Ma antum illa basharun misluna. Abara bíi tiwa ní Ọlọ́run wa ń bẹ́yìn sọ̀rọ̀ tí ò bá wa sọ̀rọ̀.
وما أنزل الرحمن من شيء.
Ọlọ́run ò sọ nǹkan kan kalẹ̀.
إن أنتم إلا تكذبون.
Bí ó ṣe pé òpùrọ́ ní.
قالوا ربنا يعلم إنا إليكم لمرسلون.
Ah, inna ilaykum lamursalun. Òjíṣẹ́ ni wá.
وما علينا إلا البلاغ المبين.
Kò sí nǹkan tó jọ́rọ̀ yẹn fún wa àfi ká kàn jíṣẹ́ fún yín.
قالوا إنا تطيرنا بكم.
Eléyìí, àwọn eléyìí, wọ́n bẹ̀rẹ̀ sí fi wọ́n rẹ́rìn-ín, fi wọ́n ṣe yẹ̀yẹ́.
لئن لم تنتهوا.
Tẹ́ ẹ̀ bá jáwọ́.
لنرجمنكم.
Tẹ́ ń pera yín lójíṣẹ́, á sọ yín lókò pa ni.
وليمسنكم منا
عذاب أليم.
Ìyà ẹlẹ́ta eléro ni ó tọwọ́ wa ṣẹlẹ̀ sí.
قالوا طائركم معكم.
Wọ́n wá sọ fún wọn pé yẹ̀yẹ́ tẹ́ ń ṣe yẹn, ẹ̀yin lẹ ní yẹ̀yẹ́.
لئن ذكرتم.
Ẹ́?
أئن ذكرتم بل أنتم قوم مسرفون.
Kí lẹ́ ń pè? Zukirtum, wọ́n rán yín létí.
بل أنتم قوم مسرفون.
Gbogbo rántí ní aláṣejù ní.
وجاء من أقصى المدينة رجل يسعى.
Lẹ́nìkan bá wá láti
من أقصى المدينة.
Ẹgbẹ́ ó lò ní Medina, kọ́ríyà lákọ́kọ́ tó kọ́kọ́ pè, ẹlẹ́ẹ̀kejì tó máa pè Aqsal Medina. Ó wá láti ibi tó jìn nínú ìlú yẹn náà ni.
يسعى.
Ó ń ṣe wàhálà.
قال يا قوم
اتبعوا المرسلين.
Àwọn òjíṣẹ́ yìí, ẹ tẹ̀lé wọn.
اتبعوا من لا يسألكم أجرا.
Ittabi'u Àwọn tí ó bí ní kankan, wọn ní ẹ mú wá, wọn ní kíní, wọ́n fẹ́ fi yín mọ̀nà ni.
مهتدون. وما لي لا أعبد الذي فطرني وإليه ترجعون.
Kí lèmi ó ṣe tayọ pé kí n gbọ́ Ọlọ́run bá gbọ́? Ta lẹni tí màá sìn tó tayọ Ọlọ́run ọ̀hún?
وإليه ترجعون.
Ọ̀dọ̀ ẹ̀ ní sì padà sí. Kò kírun.
Kò kírun.
Rajulun yas'a min aqsal Madina.
وجاء من أقصى المدينة رجل يسعى.
Kò kírun.
Kò kírun.
Nígbésí ayé ẹ̀rí.
Nígbésí ayé ẹ̀rí.
Ẹnu wípé ittabi'ul mursalin, ẹ gbà àwọn òjíṣẹ́ yìí gbọ́.
Ẹnu gbọ́kàn sọ fún Gbólóhùn tó sọ nìyẹn, gbà àwọn òjíṣẹ́ ìbọn.
Gbólóhùn tó sọ nìyẹn o. Lọ́lọ́run gba ọ̀rọ̀ ẹ̀ sọ ní Al-Qur'ani.
Lọ́lọ́run wá gbọ́ ọ̀rọ̀ ẹ̀sán nínú Alukurani yìí.
Ó dẹni ọ̀la.
Ó dẹni ọlà.
وكم رأينا من لم يصلوا ولا يصوموا في صائمين لكنهم
سعدوا أخيرا وحسبوا في الصالحين.
منهم حبيب
النجار يدعو يا قوم يتبع المرسلين.
ورجل
مؤمن بكافر فرعون ذي فتون.
وامرأة صاروا من السعداء
حقا على الأرائك ينظرون.
Munajatu Sheikh Adam nìyẹn.
Nàìjíríà tó bàbá Sheikh Ádámù nìyẹn.
رضي الله تعالى عنه.
الله تعالى عنه.
Ní afẹ́ ló ń bẹ̀ ní pé
من لم يصلوا
ma lam yusallu fi sabiqin. Kò gba àwẹ̀.
Kò gbààwẹ̀.
Kò kírun rí.
Kò kírun rí.
Ọ̀rọ̀ rí
Ọ̀rọ̀ rẹ̀ ló sọ.
ló sọ ò. Ó sì torí ẹ̀dẹ̀ ni Ọlọ́run.
Ó torí ẹ̀ di ẹni Ọlọ́run.
Allahu Akbar.
Ya kàásì.
لكنهم صيدوا أخيرا وحسبوا في الصالحين.
Minhum habibun
نجاري يدعو يا قوم
يتبع المرسلين.
Wa rajulun
مؤمن بكافر فرعون ذي فتون.
Lakinnahum sa'idu
سعدوا أخيرا وحسبوا بالصالحين. صاروا من السعداء حقا على الأرائك ينظرون.
Subhanallah.
وبحمده سبحان الله العظيم. سبحان الله.
وبحمده سبحان الله العظيم. كلمتان خفيفتان على اللسان، ثقيلتان في الميزان، حبيبتان إلى الرحمن.
سبحان الله وبحمده سبحان الله العظيم.
ربنا تقبل منا إنك أنت السميع العليم. آمين. وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم. آمين. واهدنا ووفقنا إلى الحق وإلى طريق مستقيم. آمين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. الفاتحة.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين.
الرحمن الرحيم. مالك يوم الدين.
إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين.
Lénìí,
Lénìí,
aláwọn àlejò.
A ní àwọn àlejò.
Ọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ tẹ̀fsìrì,
Ọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ tafsir ni.
Mo yàbá wọn bẹ̀.
Àwọn bàbá wa láwọn yà bá wọn bẹ̀.
Ẹ jòkó lẹ̀.
Ẹ jòkólẹ̀.
Àwọn IEDPU.
Àwọn IEDPU.
Ìlọrin Emirate Descendants Union.
Ìlọrin Emirate Descendants Union. Progressive Union.
Aha. Progressive ni wọ́n wà fún.
Progressive ni wọ́n wà fún.
Progressive ní pé a fẹ́ máa ṣiṣẹ́ lọ wájú.
A fẹ́ máa ṣiṣẹ́ lọ wájú tí wọ́n wà fún nìyẹn.
Nígbà mo rí wọn,
Bàtí bàbá wa rí wọn,
wọ́n sọ fún mi pé àwọn ń bọ̀ o.
Wọ́n sọ fún bàbá pé àwọn ń bọ̀.
Àmọ́ mo rí wọn.
Àwọn bàbá wa láwọn wá rí wọn.
Gẹ́gẹ́ bí ètò.
Gẹ́gẹ́ bí ètò.
Tó wáyé pé wọ́n ti sọ fún mi tẹ́lẹ̀ ni,
Ká ní wọ́n ti sọ fún bàbá wa tẹ́lẹ̀ ni,
mi ń bá ti tètè dé.
Àwọn bàbá wa láwọn ò bá ti tètè dé.
Oorun tí mo sùn,
Oorun táwọn bàbá wa sùn,
ń sì tètè jí.
Bàbá wa wọ́n ti tètè jí.
Bá fi sí àlámù ni fóònù mi, tí bá fi sí àlámù, yóò sì ta mí jí.
Wọ́n bá fi fóònù sí àlámù ni a ti ta wọ́n jí.
Tó bá sì ta mí jí, màá lè wẹ̀, màá ṣe gbogbo wọn tí fẹ́ ṣe, màá máa bọ̀.
Wọ́n á lè wẹ̀, wọ́n á lè ṣe gbogbo nǹkan fẹ́ ṣe, wọ́n á lè máa bọ̀ lásìkò.
Àmẹ́mi rò yí pé kí nǹkan ṣe tẹ̀fsíìrì.
Gbogbo èrò bàbá ni pé kọ́kàn ṣe tẹ̀fsíìrì lénìí fún wa.
Ká sì ń sùn dáadáa.
Ó sùn dáadáa.
Ń fi palẹ̀ mọ́.
Láti fi palẹ̀ mọ́.
So ìyẹn lèmi ń bọ̀ fún.
Ìyẹn ni bàbá wa ń bọ̀ fún.
Bí mo ṣe wá dé, mo kàn rí wọn ni.
Báwọn bàbá ti wá dénú ọgbà náà bá rí wọn.
Wọ́n sọ fún mi pé àwọn ń bọ̀.
Wọ́n sọ pé àwọn ń bọ̀.
Ọ̀dà, àsìkò tẹ́ dé yìí, tèmi dé, torí mo dé, mo bá wọn ni.
Àsìkò tẹ́ dé sí yìí, tí àwọn bàbá wa dé, Torí àwọn bàbá wa dé, wọ́n bá wọn.
Àsìkò tí mo dé yẹn,
Àsìkò tí àwọn bàbá dé,
tẹ̀fsíìrì tí ń wọnú.
Tẹ̀fsíìrì tí ń wọnú.
Ó ti wọlé.
Ó ti wọlé.
A fẹ́ dìde lọ tẹ̀fsíìrì. Ìwà lè torí Taqdim haqqil jama'a ala haqqil fard. Kọ́ídà usuliya ni. So àwọn jàmá ló pọ̀ yìí.
Àwọn jàmáà ló pọ̀ yìí.
Tí wọ́n ti bá sábà.
Tí wọ́n ti bá sábà.
Ẹ̀ntà máa ń ṣe nínú àwẹ̀ báyìí.
Ń ta máa ń ṣe nínú àwẹ̀ báyìí.
Lóòótọ́ ẹ̀yin wá. Ọmọ Ìlọrin lèmi náà.
Ọmọ Ìlọrin ni àwa náà.
Ìwọ kẹ̀, Èkó ni ẹ́. Èmi ó ẹ gbọ́ mi yé dáadáa ju kí wọ́n á dájẹ̀ mọ́ tí ìwọ̀n láìpẹ́ kálukú wá lọ́nà tó jìn.
Kálukú wá lọ́nà tó jìn.
Ìgbà ni ok, ẹ máa lọ mọ́ṣáláṣí.
Ẹ jẹ́ á máa lọ, ẹ máa lọ mọ́ṣáláṣí.
Èmi náà ti ń bọ̀.
Àwọn bàbá wa náà láwọn tí ń bọ̀.
Bí wọ́n ṣe wá jókòó nìyẹn.
Wọ́n ti wá jókòó tì wá ń bí nìyẹn.
Bí wọ́n ṣe dé mọ́ṣáláṣí.
Bí wọ́n ṣe dé mọ́ṣáláṣí.
Àhán, ó nìyẹn.
Ó nìyẹn.
Ìyẹn nǹkan tí ń bá tí wọ́n wá rí mi fún.
Tí wọ́n wá rí àwọn bàbá wa fún.
Àti nǹkan tí wọ́n bá wá sọ.
Tí wọ́n bá wá sọ.
Torí bí n ṣe rí wọn yìí, mi rò pé mo rí wọn bẹ́ẹ̀ lánàá níjẹta.
Bàbá láwọn ò rí wọn bẹ́ẹ̀ lánàá níjẹta.
Kò sì sí dágbére.
Kò sì sí ìdágbére.
Ìpé à ń bọ̀ wá.
À ń bọ̀ o.
Nǹkan kan ló sì gbé wọn wá yẹn.
Nǹkan kan ló gbé wọn wá.
Ń lọ gbọ́ wọn.
Láwọn lọ gbọ́.
Àwọn bàbá wọn láwọn ó lọ gbọ́.
Ìyẹn bẹ́ẹ̀.
Ìyẹn bẹ́ẹ̀.
Ẹlẹ́ẹ̀kejì.
Ẹlẹ́ẹ̀kejì.
Senator Buhari.
Senator Buhari.
Ògbómọ̀ṣọ́ North.
Ògbómọ̀ṣọ́ North.
Ní senatorial district tí wọ́n wà.
Senatorial district tí wọ́n wà.
So láti Ògbómọ̀ṣọ́ lọ sí gbogbo Òkè Ògùn.
Láti Ògbómọ̀ṣọ́ lọ sí gbogbo Òkè Ògùn.
Léṣí.
Léṣí.
Àjìjọ wà ń bí náà.
Àjọ wà ń bí ni.
Tí wọ́n bá ti ń lọ, tó bá ti wù wọ́n, wọ́n kàn àwọn ń bọ̀ o.
Bá ti wọ́n kàn pé bàbá pé àwọn ń bọ̀ o.
So àwọn ń bọ̀ yẹn, wọ́n ṣẹ̀ṣẹ̀ jẹ́ tuntun.
Wọ́n jẹ́ tuntun.
A máa tẹ̀lé ẹ̀yìn ẹ́ ara ilé ni wọ́n.
Ara lé ni wọ́n.
Kódà bí mi ṣọmọ Ògbómọ̀ṣọ́.
Kódà bí bàbá wa kìí ṣọmọ Ògbómọ̀ṣọ́.
But Ògbómọ̀ṣọ́ ó lè wípé òun ò mọ̀ Ìlọrin.
Ògbómọ̀ṣọ́ ò lè sọ pé òun ò mọ Ìlọrin.
Ọ̀pọ̀lọpọ̀ ọmọ Ògbómọ̀ṣọ́ náà
Ọ̀pọ̀lọpọ̀ ọmọ Ògbómọ̀ṣọ́ náà
ni wọ́n máa ń jẹ sí Ìlọrin dáadáa.
Wọ́n máa ń jẹ sí Ìlọrin dáadáa.
Tó nílọrin náà sì ní ilé Ológbómọ̀ṣọ́ wà.
Nílọrin náà sì ní Ilé Ológbòmọ̀ṣọ́ wà ń bẹ̀.
Ilé Ológbòmọ̀ṣọ́.
So ara ilé ni wọ́n.
Ara lé ni wọ́n.
Àwọn wá kí wa.
Àwọn wá kí wa bọ́n ti máa wá kí wa.
Wọ́n ti máa ń kí wa. So, nísìn
Nísìn
á dìde lọ kírun.
Á dìde lọ kírun.
Tá bá kírun tán,
Tá a bá kírun tán,
wọ́n àdúrà tá máa ń ṣe, á ṣàdúrà wa.
Àdúrà tá a máa ń ṣe, á ṣe bá ti ṣe.
Á wà, èmi ó dá wọn lóhùn.
Àwọn bàbá wa dáwọn àlejò wọn lóhùn.
Tí wọ́n bá ṣe tán.
Wọ́n bá ṣe tán.
Bó ti rí nìyẹn.
Bó ti rí nìyẹn.
Kọ́lọ́run ó ṣọ́ wa.
Ọlọ́run kó fi ṣọ́ ẹ̀ṣọ́ wa.
Kó ṣọ́ wọn.
Kó ṣọ́ wọn.
Ọlá Al-Qur'an.
Ọlá Al-Qur'an.
Ọlá Ànábì wa Muhammad.
Ọlá Ànábì wa Muhammad.
Ọlá Fatiha.
Ọlá Fatiha.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم.
صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين.
لقد جاءكم
Ìmáàmù Ìlọrin.
Ìmáàmù Ìlọrin.
Bàbá wa Imam Fúlàní.
Bàbá wa Ìmáàmù Fúlàní.
حفظه الله ورعاه.
Ká ṣe ṣéwù lẹ́mẹ́ta.
شيخ شيخ شيخ.
والله يعصمك
من الناس لا تخاف دركا ولا تخشى ولا حول ولا قوة إلا بالله
العلي العظيم.
آمين.
Kọ́lọ̀njọ́ kárí wọn pẹ́.
Ọlọ́run jẹ́ á rí wọn pẹ́.
آمين.
Kó bá fún wọn ní àlàáfíà
Ọlọ́run kó bá wa fún wọn ní àlàáfíà Tó péye.
tó péye.
آمين.
Kó sì jẹ́ àjàlbárkà wọn pẹ́.
Kọ́lọ́n jẹ́ àjẹ́ àlùbáríkà wọn pẹ́.
آمين.
Àdúrà tó kù á máa ṣe ní abákírun náà.
Àwọn àdúrà tá a máa ṣe tá a bá kírun tán.
Bàbá wa ọba ìlú Ìlọrin.
Bàbá wa bá
شيخ شيخ. والله يعصمك من الناس لا تخاف دركا ولا تخشى ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.
Ẹ̀rí ṣéwù tá ń ṣe yẹn.
Ṣéwù tá ń ṣe yẹn.
Kò sí ìlú míì tí wọ́n ti ń ṣe.
Allah.
ما شاء الله.
Kò sílùú míì tí wọ́n ti ń ṣe
Fọ́ba wọn.
Fún ọba tiwọn.
Kódà ní Sókótó.
Kódà ní Sókótó wọn ń ṣe.
ما شاء الله.
Tó yá sí pé bẹ́ẹ̀ ni Ṣéhù Usman bin Fodi ẹ̀ wà.
Tó ṣe pé bẹ́ẹ̀ ni Usman bin Fodio wà.
Ṣéhù Usman bin Fodi ẹ̀.
Ṣé Usman bin Fodio ẹ̀.
Wọ́n yìí ṣe ṣéhù fún
Wọn kì í ṣe ṣéwù fún àfi Ìlọrin wa nìkan.
Àhá. Ìlọrin ẹ̀yin mélòó? Yóò pàpè mọ́ra ẹ.
Èèyàn bá ti jókòó bí ó ti dánmọ́ Ìlọrin sà.
Àtòwò. Ó tí wọ́n bá jókòó mọ́rkázì.
Bẹ́ẹ̀ni.
Ó dọmọ Ìlọrin.
Ó dánmọ́ Ìlọrin.
ما شاء الله. الحمد لله. الحمد لله.
Alhamdulillah.
Alhamdulillah.
Kọ́lọ̀ ń kára àlàáfíà wọn.
Ọlọ́run kára àlàáfíà ọba wa.
Kára izu wọn.
Kọ́lọ́run bá iyì tán ní kọ́lọ́run bá kó bá kára ẹ̀.
Kọ́lọ̀ má jẹ́ kí wọ́n kábùkù.
Kọ́lọ́run má jẹ́ kí ọba wa náà kọ́lọ́run má jẹ́ wọ́n kábùkù.
Kọ́lọ̀ má sì dàlúmú mọ́ wọn lórí.
Kọ́lọ́run má jẹ́ kí ìlú dàrú mọ́ wọn lórí.
آمين.
Darussalam nílọrin.
Darussalam nílọrin.
ما شاء الله.
Àkọ́kọ́ ọba bẹ̀.
Àkọ́kọ́ ọba bẹ̀.
Abdulsalami ló ń jẹ́.
Abdulsalam ló ń jẹ́.
ما شاء الله.
A ó sì lè sálámà.
Allah سلامي بدار سلام تهيئة وسلامة سلامة لأهل سلامي بدار سلام تهيئة وسلام.
Laqad ja'akum li'ilafi kúlẹ̀ àwùsù méjèèjì fún baba Lágége. Ọlọ́run bá kára láfíà wọn àti ìfàyàbalẹ̀ àtòdógún gbogbo gbà.
آمين. لقد رسول من أنفسكم.